Mo wá gbé píṣọ̀ àwọn bàbá yìí sí ẹ̀gbẹ́ bàbá kábíyèsí wa. Mo wá sọ̀rọ̀ wípé kí bàbá kò yẹ kán dá sí ọ̀rọ̀ Muslim, pé tó bá ṣe pé mi ni bàbá ni, mi ní dá sọ̀rọ̀ Muslim mọ́. Ẹ kúrọ̀ lẹ́sà, Mr Moses. Àwọn kan wá, ẹnìkan wá comment pé ó yẹ kó lọ ọpọlọ rẹ, ṣé yìí ló wá ní pé kí bàbá ìmáàmù Tọ́lá kán máa bú kábíyèsí, wípé ọ̀rọ̀ ilé alára issue yẹn ọ̀tọ̀ ni. Ṣẹ́rí from the beginning bọ́ bàbá yẹn, mi ì morúkọ wọn, mi ì fẹ́ dá wọn lóhùn púpọ̀. Tí máa ní kí n fún wọn lésì, kí n type fún wọn, but live video yìí sàn bá wò inú èsì mi yóò fi yé wọn. Màá sọ nǹkan tí ò yẹ kí n sọ sí wọn, torí àgbàlagbà ni wọ́n máa bú wọn gan, pé ẹ kó yẹ kémi lu ọpọlọ tèmi. Ṣé ìyẹn ló mú kí kábíyèsí, kí bàbá ìmáàmù Tọ́lá kan máa bú ẹ kábíyèsí, pé ṣé mi ń support bọ́n ṣe bú kábíyèsí ni? Láti ìbẹ̀rẹ̀ láti sọ wípé kò sí ọmọ Ògbómọ̀ṣọ́ tínú ẹ̀ dùn bí bàbá ìmáàmù ṣe bú kábíyèsí. Ṣùgbọ́n issue ìgàngàngàn, kí ló bí ọ̀rọ̀ yìí wá? Á rí i pé ọ̀rọ̀ ilé Ayílára ló ti bí ọ̀rọ̀ yìí wá. Mo wá sọ nínú fídíò yẹn wípé ilé Ayílára, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin lẹ jáde tí fún gbogbo ayé wípé bàbá ìmáàmù ń ṣe ọmọ ilé yín. Ọjọ́ tí mo ṣe live video wípé ẹni yìí ò kì í ṣe yes ilé yín, wọ́n lọ sí ìsàlẹ̀ àfọ̀n. Ẹ jẹ́ bá mi share live yìí dáadáa, ẹ dẹ̀ bá mi comment. Wọ́n lọ sí ìsàlẹ̀ àfọ̀n, wọ́n lọ ṣe graduation. Lọ́jọ́ tí wọ́n ṣe graduation, mo lọ wípé kí mi lọ síbi bẹ̀ bọ̀, mo ní pé kí ẹnìkan kó lọ bá mi wò ó pé ṣé inú ilé Ayílára ni bàbá ìmáàmù ti ń ṣe graduation. Mo wá rí tí ó jẹ́ pé inú ilé Ayílára yẹn gangan náà ti dáná. Wọ́n wá ní ẹ kì í ṣe ìkángun títí tàwọn bọ̀, ilé Ayílára ni máa yẹn ti dáná. Ẹ kúrò lẹ́sà, Mr Samuel. Now, ẹni yìí ò ń ṣọmọ inú ilé yín, òkè àgbà, pé ẹni kì í ṣọmọ inú ilé yín àbí? Wọ́n lọ sí òkè àgbẹ̀dẹ, wọ́n lọ ṣe kíní tí wọ́n lọ ṣe. Wọ́n ń pa ìtàn inú ilé Ayílára lójú gbogbo àwọn èèyàn tó jókòó. Wọ́n ń pa ìtàn inú ilé Ayílára lójú gbogbo ẹ̀dá. Ẹ̀dẹ̀ lẹ́yìn ò kì í ṣọmọ inú ilé yín, kí ló dé tẹ wá ń parọ́ fún wa? Mo sọ nínú fídíò yẹn, mo ní pé ọ̀rọ̀ Muslim ò ṣe dá sí. Ẹ èmi má sọ bẹ́ẹ̀ mọ ọ̀rọ̀ dídìrín yẹn, ọ̀rọ̀ Muslim wo ni ò ṣe dá sí? Gbogbo wa náà láti rí fídíò tó ń jà rìnrìn láti jó ni. Máa kan bẹ nílé Ayílára tí wọ́n pè ní Mr Bọ̀dámúfú. Ẹ jọ̀ọ́, má yẹ ká bínú, ẹ̀gbẹ́ títì ní ṣọ́ọ̀bù mi wà, network ò dá nínú ṣọ́ọ̀bù. Live video dẹ̀ ní tí network bá ti ń lọ, tó bá ti ń bọ̀. Èmi ò jókòó lórí Facebook, so mo ní side hustle tí mò ń ṣe, mò ń ta wine, mo dẹ̀ ń ta drink. Ẹ kúrọ̀ lẹ́sà, Mr Engineer K Glory. So ìdí nìyẹn, má yẹ ká bínú sí mi. Mr Bọ̀dá Mufu mi, Alhaji Mufu yẹn, mi dá wọn mọ̀, mi tiẹ̀ mọ̀ wọ́n rí rárá. Ṣùgbọ́n bàbá ìmáàmù, wọ́n máa ń sọ kinní kan láti bóyá bíi ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ pé àwọn ò lè sọ̀rọ̀ nípa ìdílé àwọn ilé Ayílára lórí múbàrí láéláé, pé ilé àwọn o, àwọn ò jà. Wọ́n mọ̀ wò pé ẹ jà nílé yín bọ̀, àwọn kan ní ẹ ṣọmọ lé nílé yín. Now, alẹ́ bàbá ìmáàmù yẹn wá fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ Sunday, Friday, wípé nígbà táwọn máa ń sọ fún ẹ̀yin èèyàn pé àwọn ò jà nílé àwọn, ó dàbí pé àwọn ń parọ́, pé bọ̀dá Múfú tí wọ́n wá kírun ní mọ́ọ̀sì àwọn yìí, àwọn jọ wà ní, àwọn jọ ń ṣe ni. Ṣé mọ̀ gbogbo ẹ̀yin fans mi, Mr. Ọláníyan, Engineer K Glory, ṣé ọ̀rọ̀ ilé Ayílára ṣé kò confuse yín sà? Ẹlẹ́yàn sọmọ inú ilé yín, ẹnìkan lọ nínú ilé yín, wọ́n lọ kírun lọ́dọ̀ wọn, ẹnì yẹn sì sọ wípé ọmọ inú ilé àwọn lẹ́nu yìí. Ṣé wá rí Bùrámúfù yẹn, wọ́n ń bẹ láàrin àwọn tí wọ́n sọ wípé bàbá ìmáàmù ń ṣọmọ inú ilé. Ẹ̀yin náà lẹ sọ nígbà yẹn pé nìyí kò ń ṣọmọ inú ilé bọ̀, nísìn ẹ̀ tí ló ti dọmọ inú ilé. Ṣé rí pé ilé Ayílára wọ́n báwo náà ṣe máa ń sọ? Ṣé mo lè sọ pé ẹnu pé méjì ni àbí wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n? Ẹ̀yin ní pé Nígbà yẹn, Bùrámùfù yìí náà bẹ lára àwọn tí wọ́n sọ wípé God bless you, Mr. Ọláyíwọlá. Kò sẹ́ni tí ò wà confused pẹ̀lú ọ̀rọ̀ ilé Ayílára. Bàbá yìí dẹ̀ sọ wípé ọmọ onílé Ayílára làwọn láti ilẹ̀, ẹ̀dẹ̀ ní wọ́n ń ṣọmọ inú ilé yín. Ẹnìkan send fọ́tò ìgbà tí bàbá yẹn ṣe wedding nígbà yẹn ní Abẹ́òkúta sí mi nígbà yẹn. Ṣe rí nígbà yẹn, ìgbà tí ẹnìkan sọ fún mi pé bàbá yẹn bá mo ṣọmọ onílé Ayílára, mo ní mo ti gbọ́. Ṣe rí iṣẹ́ wa, o ò gbọ́dọ̀ bọ́ sórí afẹ́fẹ́ kò kàn mọ́ sọ̀rọ̀ anyhow. Ọmọ inú ilé Ayílára kan wá wà tí mo ti mọ̀ ní Ìsàlẹ̀ Àfọ̀n. Ẹni tó bá mọ ilé Alásòrò, ilé Alásòrò yẹn ni mo gbé ní Ìsàlẹ̀ Àfọ̀n. Ṣó ti eyín bẹ́yẹn? Mo wá lọ wá nọ́mbà lady yẹn. Lady yẹn, bí ìgbà tá a jọ wà ní àdúgbò, pé ọ̀rẹ́ mi, mo fẹ́ bi ọ́ léèrè ọ̀rọ̀ kan pẹ̀lú ilé yín. Tí n bá sọ fún yín pé lady yìí kò gba ti bàbá ìmáàmù rárá, bọ̀ ó sọ òótọ́ ọ̀rọ̀ fún mi. Ó ní, "Búkì, ṣé kóun mọ̀ pàrọ̀ fẹ́, ọmọ inú ilé Ayílára ni bàbá ìmáàmù." Ó ní but issue pọ̀ nílé àwọn. I was so shocked. Yeah. Ó ní kódà ìgbà tí bàbá ìmáàmù ṣe, God bless you, sir. Mr. Oyeyinka, mi ò ní parọ́ fún yín, ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Máa nǹkan ó dìídì pè mí látàbújá ni. Máa yẹn Muslim ni. Ó ní bóyá lẹ́yìn àwọn tó ti jẹ ìmáàmù yìí, kọ́ má jẹ́ kí ilé Ayílára jẹ ìmáàmù mọ́, pé ilé yẹn ò dáa. Ẹ gbọ́rọ̀ mi, Mr. Oyeyinka, pé ilé yẹn ò dáa. Kí wọ́n ní mo fẹ́ fàyọ̀. Lady yẹn wá sọ bẹ́ẹ̀ yẹn fún mi. Ó wá fi píkṣọ̀ ìgbà tí àwọn mọ̀mọ́ rẹ̀ lọ sí Abẹ́òkúta, tí màá yẹn, tí bàbá ìmáàmù yẹn tó ń ṣe. Mò ń rán wa létí ni o, àwọn kan tó bring fídíò tí mo ṣe lánàá, táwọn kan kọ̀ọ̀kan kúkọ o. Ṣó ti yín bẹ́yẹn wípé ńgbà tí wọ́n lọ síbi wedding, pé kódà kí n wo fọ́tò ẹ̀bùn òun ò lè fún mi. Ẹ wo so shock, ìpòrúru fún mi. Mo wá sọ fún ọmọ yẹn, mo ní pé kó má worry. Ó wá ní pé bọ̀ ọ̀rọ̀ ilé àwọn kò yé àwọn, pé torí pé ilé Alára tìsàlẹ̀ Àfọ̀n wà, ilé Alára Òkè Àgbẹ̀dẹ wà, pé but Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Mo wá jókòó lọ́jọ́ yẹn pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ilé Ayílára yìí lẹ̀ lọ bàbá kábíyèsí ò tí ì jẹ́ rárá. Bàbá kábíyèsí ò tí ì jẹ́ rárá tí ọ̀rọ̀ yẹn ti wà nílẹ̀ tẹnipẹ́ni yóò ṣọmọlé yín. My question is that tí lady yẹn bí mi lọ́jọ́ yẹn, ó ní wípé, Àǹtí Búkì, ìgbà tí wọ́n lọ pé bàbá yẹn tí wọ́n dé láti Abẹ́òkúta, pé gbogbo agboolé ni wọ́n wà bẹ́ẹ̀, pé nítorí pé wọ́n wà worried wípé wọ́n wà wìrìwìrì, wọ́n ṣe investigation kankan tí wọ́n fi ṣe screening àkọ́kọ́, wọ́n ṣe screening ẹlẹ́ẹ̀kejì. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀? Lady yẹn wá ń sọ fún mi wípé, Àǹtí Búkì, ìgbà tó ń ṣe screening, pé tí wọ́n bá fẹ́ ṣe dáadáa ni, ṣé kò yẹ kán ṣèwádìí wọn kúnnákúnná? Ẹ ṣe screening, ounce exam, títí tí wọ́n fi jẹ, pé gbogbo wọn jọ wà ní ìgbà tí ẹ mọ̀ wípé ẹnì yìí, ẹ àwọn kan sọ pé bàbá wọn wá kéwú nílẹ̀ Ayílára ni. Kí ló dé tí ẹ ṣèwádìí yẹn kẹ́ ẹ tó ṣe screening, kẹ́ ẹ tó mú wọn lọ síwájú bàbá kábíyèsí? Now, ìgbà tí wọ́n wọlé tán, tí wọ́n ṣe screening tán, búra fún wọn tán, mo rí àwọn picture kan. Ṣe rí, ẹ má yẹ ká ṣàbòsí. Christian ní mí lóòótọ́, bọ́ Ọlọ́run ò fi àbòsí. Ṣe rí bó ṣe wà nù Christian ló wà nù Muslim. Tí èèyàn ò bá fẹ́ èèyàn, tí èèyàn ò fẹ́ràn èèyàn, kò sí ète tí èèyàn ò lè hun, kò sí nǹkan téèyàn ò lè sọ. Tí bàbá ìmáàmù bá bú bàbá kábíyèsí, ẹ̀yin náà mọ̀ pé mo máa ń jáde fún wọn pé àǹkan tẹ́ ẹ ṣe yìí kú díẹ̀ káàtó. Ṣùgbọ́n níbo ni ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá? Níbo ni wàhálà yìí ti bẹ̀rẹ̀? Ẹ rí i pé inú ilé Ayílára ni. Now, ìgbà tẹ́ ṣe screening tán, ẹ ní kí bàbá yìí lọ mú bàbá wọn wá.
Ẹ sọ wípé mọ́mi kò ní bàjẹ́ fún yín. Ẹ ní kán lọ mú bàbá wọn wá, gbogbo ẹ̀ wá di pé kí ní ìsìn bàbá kábíyèsí tẹ́ ẹ kẹjọ wá bá jẹ́jẹ́ jẹ́jẹ́ ni bàbá kábíyèsí. Wàláì, Ọlọ́run gbọ́ gbogbo nǹkan tí máa kọ́ pè mí láti Mr. Najimudeen ọmọọba máa kọ́ pè mí láti Àbújá ní ṣé lánàá ni àbí ìjẹta? Àbújá ni máa yẹn ti pè mí. Wòlíì ni wọ́n bọ̀, Muslim ni wọ́n tẹ́lẹ̀. Máa yẹn ní wípé ilé Ayílára ló fẹ́ da Ògbómọ̀ṣọ́ rú. Mo fi Ọlọ́run ọba búra, máa yẹn ní wípé lẹ́yìn ò ṣe lé dáadáa. Message wọn mo lè wọ́n dídí pè mí ni wọ́n ní tí mo bá fẹ́ play rẹ̀ kí n play rẹ̀ fáwọn èèyàn pé nǹkan tí wọ́n ṣe yẹn kò ń ṣe nǹkan tó dáa rárá. Ẹ̀yin jẹ́jẹ́ jẹ́jẹ́ ni bàbá kábíyèsí jókòó, ẹ̀yin lẹ wá wípé ẹni yìí kò ń ṣọmọlé wa o, nǹkan bá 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 o, kí bàbá kábíyèsí ràn yín lọ́wọ́ o, ẹ lọ bá bàbá àrí àgò, ẹ lọ bá iwá, ẹ lọ bẹ́yìn, ẹ lọ bẹ́yìn. Kò sẹ́ni tẹ́ ẹ lọ bá. Gbogbo àwọn olóyè ààfin lẹ̀ ń dà láàmú, ẹ̀ẹ̀kan bá yín gbẹ̀tọ́ yín o, kàn ṣe pé kinní o. Ṣebí lára àwọn ẹni tẹ́jọ́ ń sọ̀rọ̀ yìí ó ní Mr. Mufta wà. Ṣe báwọn ni wọ́n ń sọ wípé tán confirm rẹ̀ gangan pé ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ ilé Ayílára nílé bàbá ìmáàmù. Máa yẹn wá sọ fún mi pé Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, pé tí àwọn bá dé Ògbómọ̀ṣọ́ nígbà Kédu Carnival, àwọn dìdí lọ rí bàbá kábíyèsí. Àwọn ní ṣọ́ọ̀ṣì mẹ́ta ní Àbújá. Bàbá, lẹ́yìn àwọn tó ti jẹ yìí, ẹ gbé oyè ìmáàmù kúrò ní Ayílára títí láì kán mọ́ jẹun. Lọ́jọ́ tí mo ṣe fídíò tí mo ṣe yẹn, kò mà sí bí àwọn èèyàn ṣe pè mí tó bọ̀, wọ́n mọ̀ pé gíran federal ni tí mo ní tí mo ṣe live video yẹn pé ẹni yóò ṣọmọlé yín, mo mọ̀ rí evidence lánàá pé lẹ́yìn náà mọ̀ tí ń ṣe graduation. Ẹnìkan sọ pé irọ́ o, kìí ṣe inú ilé àwọn gangan, ilé tó là inú ilé Ayílára yẹn, drama ni wọ́n, king of drama ló yẹ kán fún wọn l'Ógbómọ̀ṣọ́. Wàhálà ẹ̀, á ní ọba tó ní sùúrù, adẹ̀ ní ọba gidi l'Ógbómọ̀ṣọ́. Máa yẹn ni tó bá ṣe pé àwọn ni sẹ́ẹ̀, yàtọ̀ fún pé àwọn gbé oyè ìmáàmù, wípé àwọn nìkan gbé kúrò nílé Ayílára, pé gbogbo àwọn ilé Ayílára tó bá fẹ́ wá sáàfin, àwọn ò ní hàlà wọn, àwọn nìkan máa wà. Báyẹn ní táwọn sọ nìyẹn pé ẹ má wá sáàfin, ẹ mọ́ lọlé, ẹ mọ́ lọlé yín. Ẹ Mr. Ajíbóyè Oyèyínká, ṣe rí kí ọ̀rọ̀ kóòtù tó ṣẹlẹ̀, kí ọ̀rọ̀ kóòtù tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé ìgbà míì bẹ, kò ń ṣe pé mò ń gbìjẹ nìkan kọ, ẹ má bínú o. Mo nífẹ̀ẹ́ bàbá kábíyèsí, mo dẹ̀ respect wọn gan. Ẹni tó bá mọ òfin, tó bá mọ òfin, tó bá rí i pé kò sí ọ̀nà àbáyọ mọ́, á fẹ́ wò pé kóun gbalẹ̀ ẹjọ́ lọ. Kò sẹ́ni tí ò sọ wípé bí bàbá ìmáàmù ṣe gbé bàbá kábíyèsí lọ ilé ẹjọ́ pé kò polite, kò sẹ́ni tí ò dùn. Bàbá Èjìdé sọ̀rọ̀ kan nínú fídíò wọn. Ṣé mọ̀, mi ò ń gbé fídíò wọn, but mo wò ó lórí péjì Àmọ̀tẹ́kùn nígbà yẹn. Wọ́n ní wípé àwọn àtàwọn olóyè ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, pé àwọn dẹ̀ sọ wípé ṣé àwọn lè gbé ẹjọ́ ìkúrò nǹkan pọ́n. Àwọn olóyè yẹn sọ wípé àwọn máa gba ṣé 2 million kọ́ ni, tí mi bá ṣe, ẹ máa jẹ́ kí n mọ̀ pé kán gbẹ́jọ́ yẹn kúrò nǹkan nígbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n bàbá Ìjìdé sọ lọ́dún yẹn pé ṣùgbọ́n bàbá ìmáàmù ò tó bàbá kábíyèsí gbé lọ ilé ẹjọ́ láyé, ṣùgbọ́n ńgbà tán ti lọ wájú, tán ti lọ ẹ̀yìn, tán rí wípé ó ṣeé ṣe kán yọ àwọn, pé iná fi lọ sí ilé ẹjọ́, pé reason tán fi lọ sí ilé ẹjọ́ nìyẹn. Now, gbogbo àwọn bàbá rẹ̀ àgò tí wọ́n ń gbìjà ilé Ayílára, ṣe rí bàbá lọ́ba ní ká sọ kínní kan jò ní, ẹ mọ̀ pé mi ò ń gbé fídíò wọn, mi ò ń gbé rárá, mi ò dẹ̀ lè gbé.
Wọ́n ní ilé Ayílára ni ó mú evidence wá bá wọn. Bàbá lọ́ba ní kẹ́ ẹ gbà o, àwọn evidence tá a ní ní o. Wọ́n ní tí àwọn bá wá ṣiṣẹ́ lórí evidence yẹn tán, pé àwọn náà wọ́n ò tún mọ́ sọ̀rọ̀ àwọn láì dá. Alẹ́ ilé Ayílára, àwọn tó máa ní kán fi wọ́n ṣe CCTV 1 to 100 ni. Pé ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ fún àwọn káwọn ṣe, tó bá tún wá rí àwọn èèyàn tán, ọ̀tọ̀ ní nǹkan tó máa tún máa sọ nípa àwọn. Kí àwọn ọmọ òpè ṣe bẹ́yìn lẹ gbéṣẹ́ fáwọn, kí ló dé tẹ̀ tún wá ń rojú àwọn láì dá? Ẹ rí i pé ilé yẹn ó kún fún dírámà tó pọ̀ gan. Ẹ wò ó, àfi kọ́ lọ́ọ́ ṣàánú wa l'Ógbómọ̀ṣọ́. Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹni yìí ọmọ inú ilé yín ni wọ́n, àwọn kan wà tọ́jọ́ ń ṣe nínú ilé tẹ́lẹ̀, ẹ sì múra kankan kan gbà yẹn pé wọ́n ń ṣe ọmọ inú ilé wa o, àmọ́ rí o, kìnnìkan kìnnìkan o, kìnnìkan kìnnìkan. Ẹ dẹ̀ ń jẹ́ kí àwọn tí ò yẹ kó gbojú bú gbojú bú nítorí ilé yín. Ẹ má get me wrong, kò sẹ́ni tó sọ wípé àwọn fídíò tí bàbá ìmáàmù ṣe pẹ̀lú kábíyèsí dá, kò dáa rárá. Gẹ́gẹ́ bí ọmọ ìlú iná ló jẹ́ kí àwọn rọ́bìtà sọ pé kán apologize. Bàbá ìmáàmù ní àwọn ò ráyè lu ààfin ni, àwọn ò bá ti lọ bẹ̀bẹ̀, àwọn ò bá ti lọ dọ̀bálẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ̀yin ò wò ní áńgù yìí ni pé gẹ́gẹ́ Mr. Oyeyinka, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ type, ilé Ayílára yẹn gangan, àwọn ní wọ́n kó ìdọ̀tí bá Ògbómọ̀ṣọ́. Ilé yẹn gangan ló ní problem. Ẹ̀yin náà wò, ṣe rí ìgbà míì ọ̀pọ̀lọpọ̀ mo máa ń rí write up tó pọ̀ táwọn èèyàn máa ń post, ẹ lè rí mi kí n comment, but máa ka comment everybody tí tá kálukú kọ. Kí ni genesis nǹkan tó bring ọ̀rọ̀ yìí? Ṣe rí, a ti wo òkè, a ti rí i pé ẹrù wọ́, amúkọ ẹrù rẹ̀ wọ́, òkè lẹ́wà ń wo àwòsàlẹ̀. Ta ló dá ọ̀rọ̀ yìí lẹ̀? Níbo ló ti bẹ̀rẹ̀? Gbogbo àwọn bọ̀rọ̀ Mufta ọ̀tọ̀ sẹ́yìn sọ ní ìsìnkú ọmọlé àwọn òun ni bàbá ìmáàmù. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ nígbà yẹn? Kí ló dé táwọn náà sòtítọ́ nígbà yẹn? Ṣé mo pariwo? Ṣé mo pariwo? Kí ló dé tí wọ́n sòtítọ́ nígbà yẹn? Kí ló dé tí àwọn náà ò sòótọ́ ọ̀rọ̀ pé ẹ̀yin ilé wa, ẹ̀já wa o, bọ́rọ̀ yìí ṣe rí kọ́ wọn, bó ṣe rí bó ṣe rí lélẹ̀. Ní ìsìn báyìí, ní ìsìn igbe tí kálukú ń ké ni wípé kí ni ó dé tí bàbá ìmáàmù fi gbé kábíyèsí lọ ilé ẹjọ́, pókù díẹ̀ káàtó. Pókù díẹ̀ káàtó. Ṣe rí ẹ̀yin tẹ́ bá ní fọ́ọ̀sì lọ́kọ tàbí tẹ́ ní ẹ̀gbọ́n tẹ́jọ jẹ́ tẹ̀gbọ́n tàbúrò, má jẹ́ kí ẹni issue kó wà láàrin yín, ó lè gbé ọ lọ kóòtù o. But any force, kò sí ilé ẹjọ́ tí ò lè gbé ọ lọ, torí àwọn odò Oǹdó pé ilé ẹjọ́ ní ó bá wọn yanjú ẹ̀ ń tà wọn, àwọn believe nípa òfin ni. Bàbá ìmáàmù gan ti gbé bàbá kábíyèsí lọ ilé ẹjọ́ tán, ó dàbí nǹkan fún un pé ilé ẹjọ́ tí mo wá gbódìdí ọba ìlú mi lọ. Ẹ understand now? Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ni wípé, God bless you, sir, kò ní bàjẹ́ fún yín, Mr. Ọlọ́ndàrí. Ṣe rí nǹkan kan tẹ̀mí ń rí gẹ́gẹ́ bí ọmọ kékeré, ẹ má bínú o, gbogbo èèyàn fans mi o, tí mo rí níbi ọ̀rọ̀ yẹn ni wípé it's like pé ìgbà tí bàbá ìmáàmù dé, wọ́n rí wọn bí ẹni tán lè máa control, lẹ́ni tán lè máa sọ wípé ah, bá a ṣe fẹ́ lélẹ̀, bá a ṣe fẹ́ kó ṣe lélẹ̀. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn o, but I see it like kán jẹ́ boss fún wọn pé ah, nǹkan tá a fẹ́ kó ṣe lélẹ̀, Nǹkan bó ṣe fẹ́, a ṣe fẹ́ kó ṣe lélẹ̀, ẹ̀ a fẹ́ ká jọ lọ bí báyìí, àwa ni o gbọ́dọ̀ mọ̀, because if not, mo rí fídíò kan lẹ́yìn ìwúyè tí mo rí bàbá ìmáàmù àti bàbá Pàràkòyí. Ẹ̀ ń fẹ́ yàwó ń yàwó, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe kinní kan, ta ló ń pè báyìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like. Wo gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kinní kan, I was like, ah. So nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like. Tí bàbá Èjìdé lọ sí ààfin, tí bàbá ní pé kán wá ṣe àwọn account iṣẹ́ tán ti ṣe yẹn, ká ní bàbá tún lọ, tán tún invite bàbá lẹ́ẹ̀kejì tán lọ ni. Ṣe rí irú ilẹ̀ tí àwọn bàbá kábíyèsí wà yẹn, mú jẹ́rìí bàbá Èjìdé wá ti wà. Number two ni wípé àwọn nǹkan kan wà táwọn kan máa ń ṣe. Ṣe rí tí ọ̀tọ̀ ni ẹni tó lówó, ọ̀tọ̀ lẹni tó láàánú. I swear, kò ń ṣe wípé mò ń gbìjà ẹnìkankan o, but ọ̀tọ̀ ni pé mo lówó, ẹ understand mi, ẹ̀yin fans mi, ọ̀tọ̀ ni pé mo láàánú. Number one, tá a fẹ́ bá kó bá fẹ́ kó Ògbómọ̀ṣọ́ gòkè àgbà, àwọn lọ́balọ́ba yẹn wá wà together, wọ́n á jọ fìmọ̀ ṣọ̀kan. Àìmọye àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tán fẹ́ wá dálé iṣẹ́ lẹ̀, ẹ̀rù ń bà wọ́n torí àwọn ń sọ wípé kò sí ìfẹ́, kò sí ṣọ̀kan l'Ógbómọ̀ṣọ́, tó ẹ̀rù ń bà wọ́n. Kí wá ní nǹkan tó lè mú solution wá pẹ̀lú ọ̀rọ̀ bàbá ìmáàmù? No, lọ́jọ́ tí bàbá kábíyèsí ní pé kí bàbá Èjìdé wá, ẹ̀ pé mo post fọ́tò yẹn tí wọ́n yà láàfin, tí bàbá ní kán wá sọ àwọn iṣẹ́ tán ti ṣe àǹdẹ́ nípa títí passport office, pé àwọn fẹ́ appreciate wọn pẹ̀lú ipa tán kó ń bẹ̀. Lóòótọ́ àwọn kan náà kópa tó pọ̀ ń bẹ̀, pé bàbá Èjìdé náà kópa tó pọ̀ ń bẹ̀, so bàbá làwọn fẹ́ appreciate wọn pé kán wá sọ àwọn iṣẹ́ tán ṣe. Bàbá wọlé náà, ṣe bàbá kábíyèsí ló invite wọn, wọ́n lọ. Ṣùgbọ́n ṣe rí náà, gbogbo wọn náà wọ́n mọ̀ pé àti wọn bá invite àwọn, táwọn bá lọ, wọ́n lè ó lè bá in short dé. Bàbá Pàràkòyí àti bàbá ìmáàmù tí wọ́n jọ wà ní ẹ̀gbẹ́ ara wọn, wọ́n á wò pé so àwọn people yìí ti jọ ṣe rí, ẹ̀rọ àṣà pé so wọ́n ti jọ ṣe rí, wọ́n ti jọ wà rí, kí wá ló lè fa ọ̀rọ̀ yìí? I was so surprised. Ṣùgbọ́n ọjọ́ kan wá bẹ, ṣe rí ìgbà mi bẹ̀ tí n bá fẹ́ lọ ṣèwádìí mi, mo ò ní lọ lójúmọmọ, mi ní lọ lójúmọmọ. Bàbá kan wà, mo lọ sí ọ̀dọ̀ bàbá yẹn ní nǹkan bíi 10 alẹ́. Mo ní kọ́ lọ́wọ́ máa ń ṣe ìní owó ńlọ́kadà mi wá gbé mi. One thing ni wọ́n á sọ fún mi wípé àwọn kan ni wọ́n lọ gbẹ̀yìn bẹbọ jẹ́ tí wọn ò fẹ́ kí Ògbómọ̀ṣọ́ gòkè àgbà, torí wọ́n mọ̀ pé àwọn kan wà nínú ìlú tó lè ràn lú lọ́wọ́. Ẹ jọ̀ọ́, má bínú pé so àwọn kan wà tí wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀ àtàwọn kankan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n fẹ́ kó parí, pé wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yẹn yanjú. Ṣé understand now? Àfi ká settle ọ̀rọ̀ yìí out of the court níwájú ọlọ́ àtẹ̀yàn. Gẹ́gẹ́ bí ìwádìí tí mo lọ ṣe lọ́dọ̀ bàbá yẹn, wọ́n ní wọ́n ti fẹ́ settle ọ̀rọ̀ yìí out of the court, bàbá kábíyèsí ó gbà yà bó o ló ṣe gbódìdí àwọn táwọn jódìdí ọba àlú lọ kóòtù, tó wàá fẹ́ káwọn settle rẹ̀ out of the court. Ṣé ẹ̀rọ lẹ́ẹ̀mejì kẹ́ tó gbé àwọn lọ kóòtù ni? Gbogbo nípa biography àti everything tí mo dẹ̀ ká nípa bàbá Ghandi, wọ́n like justice. No, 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 gbogbo issue wọn tí mo kà lórí system, wọ́n like justice ní Google. Ṣe rí one thing tí wọ́n á ní pé ṣe lẹ́ni tó bá ṣe àlùfáà tán ṣe pásítọ̀, tó bá sọ pé o fẹ́ disgrace wọn àbí o fẹ́ ṣe pé kí ni o wá fẹ́ bẹ̀ wọ́n kọ̀rọ̀, àwọn Christian ló lè yé wọn nígbà o, wọn ní fẹ́ gbà. Wọ́n á fẹ́ kí lóòótọ́, kì í ṣe pé wọ́n ní dáríjì ẹni yẹn, but wọ́n á fẹ́ kí àwọn jọ fúnra wọn ní space. Ṣó ti yé yín bẹ́yẹn? Solution náà ni wípé ilé alára ti ṣe gbogbo nǹkan tí wọ́n ò ṣe, wọ́n ti kó Ògbómọ̀ṣọ́ sí. Àwọn tí bàbá kó mọ́ra náà, táwọn kan náà wò pé àwọn wà láàfin, ṣekúṣẹyẹ náà lọ́pọ̀lọpọ̀. Bàbá lọ́ba ní ká sọ ọ̀rọ̀ yẹn níjó ní pé Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ tọ́nu ojú lọ́rùn fẹ́ yẹ. Ẹ bá sì rí bàbá kábíyèsí, ẹ mọ̀ sí à ọba wa Ghandi o, bàbá wa o, akínyìn o, olórí wa nìyín o. Tẹ́ ẹ bá sì dẹ́yìn bàbá kábíyèsí, wọ́n ní tẹ́ ń sọ pé ẹ kúkú jẹ́ kí wọ́n mọ ibi tí ṣé rí. Ọjọ́ kan mo wo fídíò bàbá Èjìdé, wọ́n wá sọ kíní ẹ̀ pé àwọn kan sọ wípé àwọn làwọn ń dàlú, àwọn lọ̀táàlù àti bàbá Ragare, pé àwọn lọ̀táàlù. Wọ́n wá ní pé kí wọ́n mú àwọn ọ̀rẹ́ ìlú síta, káwọn wá sọ ohun tí wọ́n ń sọ lẹ́yìn bàbá. Tó bá dẹ̀ rí bàbá kábíyèsí, ẹlòmíì ò fẹ́ lè dojú délẹ̀. Yáà, bàbá kábíyèsí o, bàbá wa o, ọlọ́lá jùlọ o, àfẹ́ràn yín o, a nífẹ̀ẹ́ yín. Wàrà sí ọ̀tọ̀ ní tán sọ bàbá yẹn. Ọjọ́ tí mo lọ rí wọn, bàbá yẹn sọ a lot fún mi pé tí bàbá kábíyèsí gan bá gbọ́n tẹ́lòmíì sọ lẹ́yìn, yóò wò pé àṣà ni ọ̀tá mo tún wà. Okay sir, God bless you. Ọlọ́run á bá mi ṣagbára yín dọ̀kun. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ yẹn. Àwọn kan wà ní palace yẹn tó ti dominate ẹ̀, tó ti ní group. Ẹni tí ò bá ti attach mọ́ group, tí ò dẹ̀ ti sínú group yẹn, wọ́n á rí bí ọ̀tá. Whereas àwọn nǹkan tí wọ́n ń sọ lẹ́yìn bàbá gun ò dáa. Ṣe bá ń gbọ́ gbogbo ẹ̀? Mr. Ọlákànmí, mi ò ní parọ́ fún yín, tí ẹlòmíì bá gbọ́ nǹkan tí àwọn tán láwọn sọ pé àwọn nífẹ̀ẹ́ bàbá Ghandi náà tó ń sọ lẹ́nu bàbá go, ò ní fẹ́ àlá ẹlòmíì inú wọn kó wọlé mọ́. Ṣùgbọ́n ọlọ́rọ̀ àbètí dídí ni. Ṣe rí ọjọ́ tí bàbá kábíyèsí bá jókòó báyìí, tí bàbá kan wá fi bàbá Èjìdé kalẹ̀, kan jókòó báyìí, kán wá jọ fi wọ́n sínú yàrá, kán wá ní pé òkè lẹ́yìn ọlọ́pàá tó ń sọ bàbá kó dúró tì wọ́n, bàbá Èjìdé ó sọ a lot fún bàbá kábíyèsí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n tí wọ́n láwọn wà nú ààfin gan, wọ́n sí ní rẹ̀ pọ̀. Irọ́ náà, ojú ayé náà ń bára wọn ṣe. Ẹ jẹ́ kí n lè kàn sí yín, ẹ̀yin fans mi, tí mi bá rí mi ní sọ. Ìgbà tí mo ṣe fídíò pé àwọn tí ń da Ògbómọ̀ṣọ́ rú, tí wọ́n fẹ́ kálàáfíà jọba, wọ́n mọra wọn o, alálẹ̀ Ògbómọ̀ṣọ́ sì bí wọn. Àwọn kan comment ẹ ṣìkìlẹ̀ fẹ́ sà ẹ. Èmi ò mọ nǹkan tẹ́mi sọ. Lóòótọ́ obìnrin ni mí, ọmọ kékeré ni mí, àmọ́ mo mọ tí mò ń wí. Bí mo ṣe wà yìí, mi ò ní nọ́mbà bàbá Èjìdé, mi ò ní nọ́mbà wọn. Ọjọ́ tí mo rí wọn, mo ní, "Bàbá, ìgbà tí daddy mi wà láyé, wọ́n máa ń sọ̀rọ̀ yín dáadáa. Kí ló dé tẹ̀ lọ bẹ bàbá kábíyèsí? Kí ló dé tẹ̀ bá wọn ṣe?" Wọ́n ní, "Bùkọ́lá ọmọ mi, irú kí ló dé táwọn wà láwọn ò fẹ́ bá bàbá Ghandi sí láyé?" Pé àwọn ò rí bá wọ́n ní àwọn lọ kúnlẹ̀ fún 45 minutes níwájú bàbá kábíyèsí, níwájú bàbá kábíyèsí, pé àbàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán, ẹ fi yá àwọn, pé ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán, ẹ má bínú, kí ni solution? Gbogbo ohun tẹ́ bá ní káwọn ṣe, àwọn ready láti ṣe. Bàbá, èsì tí bàbá yẹn fún mi nìyẹn. Wọ́n sọ nǹkan kan mí lé. Wọ́n láwọn kúnlẹ̀ níwájú bàbá pé fún 45 minutes, báwọn dẹ̀ wo time, pé báwọn ṣe tóbi tó Bùkọ́lá làwọn ṣe kúnlẹ̀, pé bàbá, ẹ dákun, ẹ jèbúrẹ́, ọmọ yín náà ní máàmù, ẹ má bínú. Àwọn ilé ayélujára tẹ̀sán yìí náà, wọ́n mú wa máàmù wá bá wọn. Ó ṣe wá dìsí tẹ tó ní èso ọmọ ilé yín mọ́. Bàbá yẹn ò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fún mi. Bàbá yẹn dẹ̀ ní pé nǹkan tó wà ń bẹ́ẹ̀ náà nìyẹn. Torí ṣe wádìí nǹkan, èèyàn máa máa wò pé bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́, ṣé bọ́rọ̀ yìí ṣe jẹ́ ní lóòótọ́? Ṣé understand? Wàhálà bàbá tí mo ní mo lọ bá yẹn, tí bàbá yẹn tí mo lọ sọ tó yà àjọ sọ̀rọ̀ yẹn, bàbá yẹn kò sínú fans máàmù, kò sínú fans bàbá kábíyèsí. Bàbá tí mo sọ yìí wà neutral ni, ṣùgbọ́n wọ́n mọ sórí ilẹ̀ Ayílára dáadáa. Bàbá yẹn tún wá mọ sórí àwọn tí ń bẹ láàfin tó ń pera wọn ní ọ̀rẹ́ kábíyèsí gan. Bàbá yẹn mọ sórí wọn dáadáa. Bàbá yẹn nígbà mi tọ́pọ̀lọpọ̀ wọn náà wọ́n bá kọjá, àwọn àmọ̀ pé ah, kó sì ṣe pé bàbá kábíyèsí ọba Ghandi wọ́n wẹjú, Pé tó ẹ pé bàbá wẹjú ni ó máa rí ìwà táwọn èèyàn yìí gan wù lẹ́yìn wọn. Bàbá lọ́ba ní ká sọ kínní kan jù ú. Wọ́n ní ọ̀tọ̀ ní tẹ́ sọ lẹ́yìn, ọ̀tọ̀ ní tẹ́ sọ lójú ọlọ́rọ̀. Ẹ̀yin lẹ́ sọ pé báyìí tọ́rọ̀ bá ti délẹ̀ tẹ́ni à kò sọ́wọ́ mi bẹ́ẹ̀ o, ìmọ̀ ọmọ ọlọ́mọ là mọ́ ránṣẹ́ dé tòrutòru. Ní tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn ò gbọ́dọ̀ gbọ́rọ̀ lọ́rọ̀ sórí kó fa tiẹ̀ lọ́wọ́, because téèyàn bá wò wípé ọ̀rọ̀ ilé lágbájá yẹn, mo fẹ́ gbé sórí, mo fẹ́ ṣe pé kínní àwọn ọmọ kínní yìí tí wàá fẹ́ sọ ọdún ìdí ilé wípé téèyàn bá ti fẹ́ ṣe rí lóòótọ́, kò sí ẹni tó lè bú àgbàlagbà sínú èèyàn ó dùn pé báwo lẹ ṣe lè bú àgbàlagbà. Àwọn ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Máa yẹn ni wọ́n sún àwọn débẹ̀ ni pé ṣe rí tẹ́lẹ̀ kí n tó má rí dísìn oúnjẹ yọ díẹ̀díẹ̀ o pọ̀pọ̀pọ̀. Kí n tó má rí, mo máa ń bínú gan. Ah, mo máa ń bínú débi pé ẹlòmíì sọ pé ṣé Bukky lè gbélé ọkọ̀ báyìí. Mo ti rí ẹni tó sọ fún ẹ̀gbọ́n mi kan rí pé ọmọ yìí, àwọn òròpó lè lo a month ní ọkọ̀. Mo máa ń bínú gan. Ọ̀tẹ̀yàn bá ṣẹ̀ mí, tí má ti sọ̀rọ̀ tèmi, ó ti tán nù. Ibẹ̀ náà ló parí sí. Mi ò ń dìyàn sínú àbí kí n máa báyàn ní òdì mi ò ń ṣe. Ṣẹ́rí ẹni tó bá máa ń bínú, ṣẹ́rí ẹni tó bá máa ń bínú tó ṣe pé tó ń bá ṣe nǹkan fún kò ní lè pa mọ́ra nínú fùfù, tó ṣe pé tó ń bá ṣe nǹkan fún kò lè pa mọ́ra. I'm sorry to say o, ẹ má bínú sáà, kó ṣe pé mo bu yín o. Irú ẹ̀ ni bàbá ìmáà. Ṣe rí àwọn kan wà tó ṣe wípé tẹ́ ẹ bá ń ṣe nǹkan fún wọn jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní sọ̀rọ̀. 10 years to this time, wọ́n máa ká kinní yẹn sára, wọn ní sọ̀rọ̀. Ìjọ wọn bá sọ̀rọ̀ báyìí, ẹ máa rò pé nìyẹn yin bọ́ǹbù yẹn. Ṣùgbọ́n ṣe ẹni tó bá máa ń bínú fùfù pé à kí ló dé tó lè fi ọ̀rọ̀ sínú, pé à kí ló dé tẹ́ ṣe báyìí fún mi. Ìgbà míì dẹ̀ ń bẹ, kò sẹ́ni tí wọ́n máa gún lábẹ́rẹ́ tí ò ní ṣe ẹ̀ pé kí ló dé. Máa yẹn ní àwọn mọ, okay, from Mọ̀lété Ògbómọ̀ṣọ́, you are welcome, sir. Àwọn mọ bí síná ti ń jó àwọn lábẹ́ aṣọ, wọ́n ń dáná mọ́ àwọn. Àwọn ò dẹ̀ rí bí ọ̀dọ̀ kábíyèsí, bàbá kábíyèsí wọ̀ láti ṣàlàyé pé àbàbá o, ẹ jọ̀ọ́ o, nǹkan báyìí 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 ní ìṣẹ̀lẹ̀ sí mi ò ní wípé ṣé bá ti wá mọ́ bá a lọ́nà ni. A ti gbà pé tí wọ́n ṣe ò dáa, ṣùgbọ́n ṣé bá ti wá mọ́ bá a lọ́nà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ti rí pọ́n flag page mi show yẹn, ẹ bá mi tẹ love and like náà. Ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó sọ pé nǹkan ṣe dáa, ṣùgbọ́n ní tí wọ́n ṣe tí ò dáa yẹn nìkan là ń sọ. Àwọn wo ló bẹ̀rẹ̀ wàhálà yìí? A sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwọn wo náà bẹ̀rẹ̀ nǹkan tí ò dáa yìí? Lóòótọ́, no matter nǹkan tó lè ṣẹlẹ̀, kò sí tó kàn wọ́n pẹ̀lú kábíyèsí. Ilé wọn ló yẹ kán jọ lọ mọ̀ fà, ilé wọn náà jọ ní issue. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ kì í sọ fún yẹn, fans mi, ni pé àwọn tán jọ ń fa issue, bàbá ń hà láwọn wọn láàfin, wọn hà láò bàbá ìmáà. Mọ̀mọ́ wọn ti lọ sí ààfin rí, wọ́n ti ṣe rí nàgbà tán nìkan pé mọ̀mọ́ wọn wá. Wọ́n ti lọ sáàfin rí, mọ̀mọ́ wọn sì ti sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé ọmọ ilé Ayílára ni bàbá ìmáà. Ṣe kódà àwọn mọ̀mọ́ wọn tún sọ lọ́jọ́ yẹn, kódà ìpọ́n láwọn kan fẹ́ sọ àwọn lópó, àwọn ò gbà. Ṣó ti eyín bẹ́ẹ̀ yẹn pé àwọn kan fẹ́ sọ àwọn lópó, àwọn ò gbà. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? So wọ́n ti báwo náà ṣe máa ń sọ ná, wọ́n ti lọ rí, wọ́n ti lọ sí ààfin rí nígbà tí ọ̀rọ̀ dojú ẹ̀ tán ní kàn pé mọ̀mọ́ wọn wá, so mọ̀mọ́ wọn ti lọ. Daddy Mr. Olúbùkọ́lá Ọládípọ̀, èmi náà wá fẹ́ béèrè question kan. Mr. Muftau, nígbà yẹn wọ́n ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe ọmọ ilé àwọn. Ṣé ń gbọ́ mi o? Wọ́n ní wọ́n ń ṣe ọmọ ilé àwọn, ṣùgbọ́n daddy, nísìn wọ́n ti ní ọmọ ilé àwọn ni wọ́n.
Èwo la fẹ́ gbàgbọ́ ẹ́, Mr. Ládìpọ̀? Èwo la fẹ́ gbàgbọ́ ńbẹ̀? Ẹ̀yin fúnra yín, Mr. Muftau yẹn, bàbá Muftau yẹn, wọ́n ń bẹ lára àwọn tí wọ́n lọ bá kábíyèsí pé ẹnì yóò ń sọmọlé wa. Àwọn náà gba kò kẹta nígbà tán ṣe exam fún wọn. Wọ́n ti wá sọ ní pé ọmọlé àwọn ni wọ́n. Ẹ jọ, èwo la fẹ́ gbàgbọ́? Ṣé wèsì ọmọlé lágbàgbọ́ ni àbí ọmọlé wa ni wọ́n? Ẹ́ ṣé àbí wèsì ọmọlé wa? Èwo la fẹ́ gbàgbọ́ ńbẹ̀?